Bàbá tèmi ló jẹ́ ọ̀rẹ́ bàbá mi, ọmọ aṣípalẹ̀ mi.
Kábíyèsí.
So kò sí nǹkan tó ń lọ lójú ọ̀rẹ́ yẹn táwọn ò mọ̀. Èmi tí mò ń bẹ̀ sọ̀rọ̀ yìí, tó bá lọ wàá rí Nati Films Pro, èmi wọ́n ń pè bẹ́ẹ̀. Láti 2018 lèmi tí ń wo Máyégún láti gbogbo nǹkan tó ń lọ yìí. Láti 2018 ni mo ti láàlá, ni mo ti rí i pé nǹkan tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí bàbá yìí yóò bá tètè ṣe ìgbésẹ̀. Mo dẹ̀ pé daddy mi pé kán bá Aláàfin sọ̀rọ̀. Àwọn àlá tí mò ń lá yìí pé tí bàbá yìí yóò bá fi lè ṣe nǹkan, táwọn Fúlàní bá fi lè ṣe, because àwọn Fúlàní náà lọ lé wa látọ̀yọ́ Kàtúngà, kò sí tèmi ò mọ̀ ńbẹ̀ Máyégún.
Bàbá, bẹ́ẹ̀ni.
Àwọn Fúlàní lọ lé àwọn bàbá wa látọ̀yọ́ Kàtúngà débi tá a gbé délé ni. Ṣé àwọn alájú wa lẹ̀ á tún wá jẹ́ kán wá pa wá lọ pátápátá? Eléyìí ò lè ṣẹlẹ̀. Mo lè ṣe pé bàbá àròpọ̀ ire ni, torí àwọn orúmọlẹ̀ fẹ́ lo fúlẹ̀. Ṣé rí Yorùbá yìí, ó ti dúró. Mo dẹ̀ ti sọ fún wọn, mo ti fún wọn ládírẹ́sì bí wọ́n máa send flag sí. Ní ibì kan wà wọ́n ń pè ní Atlanta, Georgia, ní Douglasville, a máa rí flag Yorùbá Nation, wọ́n máa lalẹ̀ ńbẹ̀. Àwọn orúmọlẹ̀ lọ́wọ́ à ń bẹ̀. Gbogbo àwọn tó jẹ́ ọmọ ìlú tó jẹ́ dúdú bíi, in fact, ó ṣe mí láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí, wọ́n mọ history yìí, wọ́n á máa ṣe bí páwọn ò mọ̀. Mo máa ń gbọ́ somebody was talking about Ọlásùpọ̀ Ṣaṣọ́rẹ́ tó ní káwọn èèyàn lọ wo The Journey to African Colony. Ibẹ̀ ló máa ti mú ẹ lọ́rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ owó àwọn tẹ̀ ń wò lamẹ́ríkà tó jẹ́ dúdú yìí, ní gbogbo Amẹ́ríkà yìí, 80% of them were from us, Igbo and Yorùbá. Gbogbo story yẹn làwọn mọ̀. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé tá a bá ti wá ibà, a máa ń tètè connect mọ́ ara wa. And àwọn West ò fẹ́ ká connect. Ṣùgbọ́n àwọn orúmọlẹ̀, ó níbi kan tó ń pè lọ́yọ̀ Túnjí ní South Carolina. Àwa máa ń débẹ̀, wọ́n bá Ọ̀yọ́ Túnjí yìí máa ń lọ sóde Ọ̀yọ́, gbogbo ẹ̀ làwọn mọ̀. Nígbà tá a débẹ̀ tó ní pé, ah, ọmọ àṣìpa, ah ah, Kò sí táwọn mọ̀, kò sí tá a mọ̀, a kò lè máa ṣe bíi pé a mọ̀ kankan, ṣùgbọ́n iṣẹ́ ń lọ lábẹ́nú.
Sáàkì. Ẹ mọ̀ kọ́tà Awólọ́wọ̀ sọ.
Mo ti pé bá àròpọ̀ eré.
Awólọ́wọ̀ ní pé ó ní tó bá dé àsìkò kan, àwọn ọmọ Yorùbá kan máa dìde tí wọ́n máa padà wá kọ̀yà nǹkan tí Nàìjíríà ṣe fún wọn, tó ṣe fáwọn baba ńlá wọn, and wọ́n máa kọ̀yà yẹn.
Àwa náà là ń dìde yìí.
wọ́n máa cement ẹ̀ once and for all.
Máyégún wà nù wọn.
Èmi tí ń smell ẹ̀. Ẹni tí ò bá tí mọ̀ ni ò mọ̀.
Ọ̀nbẹ́ńbẹ́ Máyégún, ìwọ ńbẹ́ńbẹ́, ọ̀nbẹ́ńbẹ́. Kóìkí ńbẹ́ńbẹ́, Sister Dara ńbẹ́ńbẹ́, kí ló ti pè ọmọ tó ń gbogbo wa tó àwọn tó ráwọn bàbá tó jẹ́ àgbà tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó wà lórí ìṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ àlè ní gbogbo wọn. Àwọn orúmọlẹ̀ lọ́jọ́ kó rí báyìí o, nítorí pé wọ́n ti mọ̀ pé àwọn people yóò ní jà. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní EndSARS tí wọ́n ń yẹn ń jáde yẹn, àwọn bàbá àwọn ọmọ pé àwọn àgbàlagbà yìí, wọ́n they tend to they lack intellect to see that àwọn orúmọlẹ̀ ló ń jà yìí.
Tí kò máa ṣiṣẹ́, kò máa ṣiṣẹ́.
Wọn nǹkan tó bẹ́ẹ̀ni tó kọ́ máa ṣiṣẹ́ àṣìṣe ṣiṣẹ́ ṣe ní bẹ́wúrẹ́ tí sí bá Yẹsù bí ṣe ní bákan sí bá Yẹsù, gbogbo àwọn ọba yẹn kì í ṣe ni. Ṣe ló bá wọn kò ń ṣàwọn náà irúnmọlẹ̀, àwọn irúnmọlẹ̀ ní ń jà. Kò sì yé wọn kọ́mọ̀, kò sì yé wọn làákàtà wọn òṣìṣẹ́ kọ́ ni pé àwọn irúnmọlẹ̀ ní ń jà, kì í ṣàwọn ọmọ yìí. Àsìkò tí wàá tó.
Ìyẹn làwọn olóyìnbó pè ní "He who God want to destroy first made mad."
Bẹ́ẹ̀ni. Exactly, Mayegun. So kò yà mí lẹ́nu gbogbo báwọn ọba, àwọn ọba yìí ṣe ń ṣe é lóde yìí, kò yà mí lẹ́nu. Ṣé nítorí ẹ̀ èmi á máa bá àwọn tó jẹ́ ọmọ Àtìbà tí ń bẹ ní California, wọ́n ń bẹ ní Atlanta, èmi á máa bá wọn sọ̀rọ̀. A máa sọ̀rọ̀ gbogbo gbà wọ́n jẹ́. In fact, a máa ń sọ̀rọ̀ wọnú gan gidigidi gan pé bàbá, ṣé rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí ìtẹ́ yìí, ọmọ àlè ni gbogbo wọn. Wọ́n ń ṣe ọmọ ọkọ Yorùbá. Wọ́n kì í àwọn gbogbo kọ́ ni the custodian of that culture and tradition. Wọ́n wá dàrú àwọn orúmọlẹ̀ kó jẹ́ kó ṣe bẹ́ẹ̀ nítorí bàbá bẹ́ẹ̀ ni impostor ni wọ́n, torí àwọn bàbá ẹlẹ́bù ìbọn bẹ́ẹ̀, àwọn polúkọ ọba, àwọn bàbá ẹlẹ́bù ìbọn, àwọn bàbá yẹn ti máa ń sọ tipẹ́tipẹ́ pé kò séèyàn tó lè gbalẹ̀ Yorùbá, ilẹ̀ òòṣà nílẹ̀ Yorùbá, ilẹ̀ àwọn orúmọlẹ̀ ni. Tó bá ti tó àsìkò, àwọn orúmọlẹ̀ ló máa wá gbalẹ̀ wọn fúnra wọn. Àsìkò yẹn náà ń la wà yìí.
Àti ń súnmọ́ báyìí o, ti dé tán o.
Àsìkò yẹn la ti ń súnmọ́ báyìí tí àwọn bàbá yìí làákàyè wọn ò tí ì ṣí láti rí i pé ah, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò bójú mu. Wọ́n ti wá ba gbogbo ilẹ̀ Yorùbá jẹ́. Àwa tá a jẹ́ ìjìnlẹ̀ ọmọ Yorùbá tá à ń ṣe, tá à ń ṣàmúlùmọ́là, because àwọn irúnmọlẹ̀ náà sọ, wọ́n ní ẹni tó bá ṣòótọ́ ìní irúnmọlẹ̀ gbè.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ṣòtítọ́ ìnímọ̀lẹ̀ gbé o, ẹni tó bá ṣòtítọ́ onímọ̀lẹ̀ babaláwo tí bá ṣèké, irú wọn máa.
Ẹ̀kọ́ tán ọmọ àṣì bàbá, ẹni tó ṣòótọ́ nírúmọlẹ̀ gbé o, ní ó gbè láké, ní ó gbè lóko, ní ó ẹ bàbá.
Àwọn bàbá yìí, àwọn kábíyèsí tọ̀ onímọ̀lẹ̀ ò ti gbé, onímọ̀lẹ̀ ò fi gbé wọn. Ìjẹkújẹ tó ń jẹ wọn ò lè sòótọ́. Máyégún, má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Mo ti save nọ́mbà ẹ̀, mo máa contact ẹ lẹ́yìn ètò.
Àwọn ò gbọ́dọ̀ yọrí tán nínú gbá bàbá ìtẹ́sọ yẹn náà, orò má sọ̀kò, orò má sọ̀kò, ìtẹ́sọ yìí náà ló jóun.
Wọ́n ní Àbátálágẹmọ bá dá, òde ọ̀run ti wá.
Kò ní bàjẹ́, bàbá.
Bẹ́ẹ̀ ni.
Nice one, kẹ́ni. Nice evening, yeah. Àwọn àgbà wo nìyẹn? Àwọn irúnmọlẹ̀ rán yàn wọ wá program lálẹ́ yìí.
Hello,
Gbogbo ẹ, hello sir.
Hello, Mayegun.
Kábíyèsí o.
Ah, bàbá o. Olúwaṣeun Adédọ́yìn ni o láti Texas.
Bàbá Adédọ́yìn láti Texas. Èrò ti pọ̀ ní Texas gan sí yín o. Débi pé ẹ̀yin tí Texas gan, ẹ lè dá nìkan dá branch Yorùbá Nation lẹ̀ níbẹ̀ yẹn, ṣẹ́ mọ̀ ṣá.
Ó ti pọ̀ ní Texas, a sì máa dálẹ̀ because the program you talked about yesterday, a máa ní láti dálẹ̀, a máa sọ̀rọ̀ behind the kìíní. Ṣé rí ẹni tó sọ̀rọ̀ tán yẹn?
Yes sir.
Ṣé rí bọ̀bọ̀ tó sọ̀rọ̀ tán yẹn, tó sọ̀rọ̀ tán yẹn?
Yes sir.
Òótọ́ ni gbogbo nǹkan tó sọ because èmi náà, Ọ̀yọ́ ni mo gbé, Ọ̀yọ́ mo gbé dàgbà, Ọ̀yọ́ mo ti lọ primary school and secondary school.
Kábíyèsí.
Bàbá Aṣípa yẹn, àwọn Aṣípa ìsàlẹ̀ Ọ̀yọ́ náà máa ń pè wọ́n. Now bàbá Aṣípa yẹn, èmi mọ̀ one on one. Now that man was a very good man. A very good man. Now I remember when nígbà yẹn tá a ṣe ń lọ sí church tá a wà ní kékeré, tó yẹ yín.
Bẹ́ẹ̀ni sir.
A wà ní church kìíní gbà yẹn, àwọn church kéékèèké, church
àbí àwọn Methodist, CAC,
Children church, no, CAC tiẹ̀ níná, CAC ní.
Oh, CAC.
Ṣé mọ̀ pé bàbá Ṣípa yìí, he was a Muslim. But nígbà yẹn, alájì ni o, Muslim ni o, nígbà yẹn tá a fẹ́ ṣe, a fẹ́ kọ́ church wa ńgbà yẹn, a fẹ́ kọ́ kíní agbẹ̀bí táwọn máa ń gbẹ̀bí kankan bẹ́yẹn.
Maternity.
Maternity, yeah. Máa ń yìí ló wá lóúnjẹ náà. Ṣe mọ̀ pé CAC, ẹ máa ẹ jẹ́ sọ̀rọ̀ yìí fún yín o, ṣe mọ̀ pé CAC ó máa ń pẹ́ ká tó jáde church.
Time yín, èmi like àwọn history tó jẹ́ pé eyewitness history báyìí tó ṣe àhẹgbọ́ àsọgbọ́. Ẹ continue, sir.
Good. CAC máa ń pẹ́ kó tó jáde church. A máa ń jáde báyà bíi 2 la máa ń jáde, ó máa ń pẹ́ gan. So àtètè àwa máa ń bẹ̀rẹ̀ church báyà bíi 9 a.m. àbí nǹkan. I just trying to give you some time, or 9 a.m. Ṣé mo pé bàbá Ṣípa yìí jọ́dá pé wá sí church wa fún lọ́jì o, ó ti dé church by 8 a.m. Táwa tá a fẹ́ bí church kan ká tó dé, ó dẹ̀ dúró, ó dẹ̀ wá pẹ̀lú àwọn olóyè ẹ̀ yòókù. Ṣóyè yín? Ó wá pẹ̀lú àwọn olóyè ẹ̀ yòókù because he was a chief, he was an Ọ̀yọ́ chief. So ó wá pẹ̀lú àwọn olóyè. Ṣẹ̀jẹ̀ mọ́ ikú ṣẹ̀ dúró tá a fi parí gbogbo service yẹn, tá a fi ṣe everything. Èmi mo wà lára àwọn team tó lọ bá gbé oúnjẹ sínú mọ́tò. Ṣó ti yé yín? Children team tó jẹ́ pé mi mo lọ bá.
Nílé ní CAC, kò dẹ̀ sí acrimony, kò sí anything.
No, nothing. He gave us money, owó tá a fi build the maternity kìíní yẹn. Maternity yẹn, I'm very sure ó sì wà bẹ́ẹ̀ kí ẹ ní ìjọ tó yẹ yín. Ibi tó ń kọ́ kìíní, ibi tó ń kọ́ kìíní yẹn sí lọ́yọ̀ọ́ is Jàbàtà. Jàbàtà náà ń pè bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́. Ẹni tó kọ̀ tẹ́lẹ̀ yẹn báyọ̀ máa mọ ogún sí yìí. Yes. Now, what am I trying to say? Suddenly la kàn wà ní school jọ pé riot ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Lọ́ní kó kálukú máa bọ́ mọ́ tí gbogbo school dàrú. Kí ló ṣẹlẹ̀? Mọ́nà ti pa sípa. To cut the long story short, ṣe mọ̀ pé máa yìí máa ń wọ Adéyẹmí Aláàfin tó pè, òun ló pa sípa yẹn. This is a known thing ní gbogbo Ọ̀yọ́ tí gbogbo Ọ̀yọ́ mọ̀. And what was the problem then? Aláàfin wanted to use MKO Abiola to do Ààrẹ Ọ̀nà Kakanfò. This man refused. Ó yarí pé òun nígbà ni. Olóyè àṣepọ̀ Ọ̀yọ́ dẹ̀ tí ò bá dẹ̀ fọwọ́ sí kí yìí ò lè ṣẹlẹ̀. At the end of the day, they had to kill him. Now that is one story. Ṣé tí wọ́n á mọ another story tó tún jáde lẹ́nu tó mẹ́ta bí bàbá yẹn ti gbọ́ máyégún bàbá yẹn?
Pẹ̀lú yín o, mò ń gbádùn yín o.
Ṣé ẹ mọ Adéyẹmí Aláàfin tó kú yìí? Ọlọ́run ló pa máa yẹn. Go ikú kòkò bàbá yèyé kankan. That idea, I grew up in Oyo town. Ṣé ẹ mọ̀ pé when I was in SS, I was in SS2, I think that should be around 93 or thereabout. Ṣé ẹ mọ̀ pé Adéyẹmí Aláàfin ó ń fi ọmọ JSS 2?
Mo ń sọ eléyìí ní last year and so that every ọmọ JSS 2 school, ọmọ yẹn lọ jẹ́ St. Bernard Grammar School lọ́yọ̀ọ́. Èmi tí mo wà lẹ́sẹ̀ sùn dé mi ì lè fi ọmọ JSS 2 máa níyàwó ọba ni o. Bó dẹ̀ ṣe máa ń ṣe rándanrandan káàkiri nìyẹn.
Wọ́n ní tó bá wá sí school ní gbogbo Ọ̀yọ́ ń gbà yẹn, wọ́n á ti kó àwọn ọmọ tó dàbí pé wọ́n ti ń ní ọmú díẹ̀ díẹ̀ àbí wọ́n ti ń jọ wọ́n máa kó wọn sẹ́yìn, wọ́n máa tọ́jú wọn.
Wọ́n á ní sá lọ,
Ṣebí pedophile nìyẹn láyé ìsìn sà, àbí kí ló ń pè wọ́n láyé ìsìn? Pedophile ni nà.
There was nothing royal about this so-called royal father. These are bad. Are you getting my point? Now, ṣé wàá mọ plan kan náà mú kan ní? Wọ́n ní Tinubu kíní tá fẹ́ fi bọ̀bọ̀ ìjẹ, what's his name?
Ó dà pé bá amòfin àbí aṣòfin àbí kíní kan ìyẹn Gbajabiamila.
Good. Wọ́n ní nǹkan tó fẹ́ plan, àwọn Tinubu fẹ́ fi ṣe second options wọn ni. Wọ́n wá sí ìtẹ̀ sí May 28. Are you getting my point? So that tán bá ti ṣe kíní election, primary election wọn, tán bá ti rí kó ti lose, wọ́n ti fẹ́ wá ṣe gba amòfin yẹn, wọ́n gbé Ọọ̀ni of Ifẹ̀, wọ́n fẹ́ lu Aláàfin tó fi máa ratify kíní 1940 amalgamation tó máa ṣe bí wọ́n fẹ́ lò láti wá declare Yorùbá nation. They will now take over using the legislative arm of government láti take over. Wọ́n ní gbogbo plan wọn nìyẹn until Aláàfin die. Now, what I'm just telling you is that ṣé rí gbogbo ìjà yìí, Ọlọ́run wà níbẹ̀ because they have messed up the life of our people at home. Ṣé ẹ mọ̀ fọ́ọ̀rẹ́ mi is a master's degree. I went to LAUTECH. That guy, LAUTECH, ẹ bá lọ sí LAUTECH yìí, mọ̀ sí Yorùbá yẹn, ọmọ ogun mọ̀ tó fẹ́ bọ́ sí tó. Bọ̀bọ̀ ìṣe ó ṣe mechanical, ó tún ṣe medicine ní LAUTECH, ó tún wá padà sí táyà chemical engineering.
Nínú LAUTECH yẹn náà, the same LAUTECH yẹn ló ṣe course mẹ́tẹ̀ẹ̀ta yẹn mẹ́ yẹn.
Bọ̀bọ̀ yẹn ò ríṣẹ́ o. Lagos State transport clinic ló padà bá ṣiṣẹ́ tó ti sack ẹ̀ bí how many years ago. Màá tí bá send 10,000 fún báwọn máa pay. Are you sick? Are you sick? Bá ṣe bá yà wọ́n dẹ̀ tó dẹ̀ pé bọ̀bọ̀ ìpè àní Yorùbá nation yìí kìíní kẹ̀kẹ́ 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 kó sáà kẹ̀kẹ́ ṣe máa ń ta ìpò. Ah, ẹ bá rọ̀ rẹ̀ ṣe sọ̀rọ̀ sí à ẹ wọ́n lè wọ́n máa pa yẹn. Wọ́n máa trace account address wa, wọ́n lè trace number wa. Mo ní Mr. Ma, are you àwọn sọ pé báwo lẹ tó smart ṣe lè máa sọ̀rọ̀ báyìí, báwo máa ṣe sọ pé òun á sọ̀rọ̀ bí kápẹ́ńtà pé they are messed up. Ṣé mo pé ebi ti pa wọ́n wọ́n ti ẹ̀ ṣé rí yẹn is a cage. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá jáde kúrò nílùú yẹn, ó máa dàbí pé o tiẹ̀ wá rí ilé ayé nípa ohun tó ń gbé Nàìjíríà wọ́n. The elite in Nigeria, the big pastors, the politicians, wọ́n ti báyé àwọn èèyàn jẹ́, and that is why bí wọ́n ṣe fẹ́ tó kọ́ sí yẹn pé, you know why they can't survive outside Nigeria? Most of them, Nigeria is a business center for them.
That's right.
Both the pastor, both our GO, Nigeria is the business center. When I go to America, I realize that most of the things that we all pay for in Nigeria, they are common things. You know, they are common. When I wake up now, I just thank God. They are common things, for goodness sake. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tí tọ́nà ń bá ajá jẹ́, wọ́n ń bá ajá sùn, wọ́n ń ṣe kíní kan. You will work. Ẹ tó o bá lè ṣiṣẹ́ mí ní ayé ẹ̀ ti bàjẹ́. Tó o bá lè ṣiṣẹ́, there are jobs. You can leave a job now. I don't know about any other place. I know about America. I don't know about any other state in America. I know about Texas. You can leave a job in our office now and resign by yourself and go outside of that company and go to, like in front of the company, go to another company and apply and will be taken immediately. What are we talking about? Our people are not lazy. Our people are not dumb. Our people are not fearful. There is no job. There is nothing. They have messed up their life. They have messed up their destiny. They don't even know anything. So my brother, God will help us, and we're gonna get there. And I'm telling you, God, now it's gonna be this year, 2022. How it's gonna happen? Me myself, I don't even know the details, but I know we're gonna get it. God bless you, brother.
Thank you so much for calling in tonight. You are a wonderful and amazing person. And thank you so much for sharing that with us tonight. Okay. I always value such moments when people share their own eyewitness history or even like things that happen to them directly. So thank you. We appreciate that, sir. You should have a wonderful evening, sir. I love the passion. Honestly speaking, when you realize what they have done to us, you won't feel same. Trust me. Especially if you can compare and realize, as we many people have come to that time. Hello.
Yeah, Mayegun General.
Hello, sir. How are you?
Lẹ́wọ̀ bá mi.
Hello, hello. Ọkú.
Jẹ́ o gbọ́ kínní kan ń gbà kan tó máa ń sọ pé gbégbé ṣe rèé.
Ah, ìyẹn ní o.
Àpòrò ẹ̀pà Ìjẹ̀bú.
Ó gbogbo níṣe.
Gbogbo ìṣe ẹ̀pà Ìjẹ̀bú.
God bless you. Ẹ̀pà Ìjẹ̀bú, ó ń poró, ó ń pabà, ó ń pa làpálàpá, ó ń pa èélá, gbogbo níṣe Àpòrò ẹ̀pà Ìjẹ̀bú.
Ó ń pa làkúrègbé. Ó ń pa gbogbo wọn lọ ní gbogbo àwọn aláburú tó wà
Like
ní ilẹ̀ Yorùbá, òun ni Ìjẹ̀bú ẹ̀ tó ń pa wọ́n lọ. Yeah, Akin Ọláfíòyè láti London ni mo ti ń sọ̀rọ̀.
Amazing, sir. Kábíyèsí o.
Yeah, baba. Mayegun ẹ̀sùn gan. Ṣé rí, most of the time mo máa ń message yín, mo sọ the other time, ó máa ń fún mi ní most of the time tí bá ń ronú gbà mí, tí bá ń gbọ́ message yín. There was a day bí ìgbà tí mo lo oògùn Panadol Extra ni. I was having this headache and I was stressed. Mo kàn ṣe ń gbọ́ message yìí, within the next 5 minutes báyìí, ẹ̀fọ́rí yẹn lọ ní straight away, stress yẹn lọ ní.
Ẹ gbólúwa tóbi. Allahu Akbar ni o. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That's a new testimony o. Go for it, sir. I'm listening.
Yeah. So mo wá mo so but for the past years mo ti ń gbọ́ message yìí. I've now got a BSc in Mayegun General ideology.
Political Academy. You are right, sir. You can never come out without flying colors. Of course. I love that.
Yeah. There was a this kí lorúkọ poet ní Nigeria. Bóyá Ngongo kìíní kankan. Ó ní, "I cry for my beloved people." That's the cry for beloved country. You see, and Chinua Achebe ní pé turning and turning in the winding gear. The falcon cannot hear the falconer.
Corner.
Mere anarchy is loose upon the world. That is exactly what is happening in that country.
There was a country.
It's a city and sad situation. Seeing all these presidential aspirants jumping up and down like kangaroo and the monkeys, when people are being kidnapped, killed, and terrorized, hunger killing people, no job, no light, no good roads, and no life. You see, things were, I was, some of the time when I see them and they lie with their mouth open and they were happy, lying. Ó dàbí pé ṣé rí, mo sọ fún nǹkan fún èèyàn kan gbà kan, mo ní ṣé ó ní nǹkan kan tí Nàìjíríà tó ṣe fún Ọlọ́run ni, àbí ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀ ti pọ̀ jù, tó jẹ́ sẹ́yìn pé àwọn bàbá tó ń tọ̀ lé, tó ń yàgbẹ́ sára, àwọn bàbá tó ń rọ́ wọ̀nyí, tó yẹ kí wọ́n sọ pé wọ́n ní àgbà tí ń wà lọ́jà kúrí ọmọ tuntun wọ́ bẹ̀tẹ̀, àwọn bàbá yìí ń yí ọmọ lọ́rùn ni.
Àwọn kan ló fẹ́ yí lọ́ ń yí ọmọ lọ́rùn pa o.
Àwọn náà ń yí lọ́rùn pa. So what kind of people are these, for crying aloud? Cherry, there was a, I have a Nigeria ṣẹlẹ̀ sí mi for some for
God bless you, please. Ẹ share, tẹ́ bá mind.
Ó lọ sí, ó ní tibial osteosarcoma. Òye yìí. Ìgbà tó lọ sí, a gbé lọ sí Gbóbì, gbé lọ sí LUTH. They have to charge me over 2 million fún chemotherapy, fún STG scan and all these things. At the end of the day, wọ́n máa láti máa sọ fún ọmọ yẹn pé a doctor, a medical doctor sọ fún ọmọ mi 15 years old yẹn pé ah, kò ní lè ṣe nǹkan oṣù mọ́, kò ní lè bímọ mọ́, ó máa gé ẹsẹ̀ ní. And then mo kàn ń gbọ́ tó ń sọ, why are you saying this kind of a thing to a 15 years old?
To a kid?
You are a professional, you are a medical doctor, for crying aloud.
Are you for real?
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ burúkú báyìí? Ọmọ yẹn, under irú ìyẹn lásán pàápàá tó nǹkan tó ń àwọn doctor Nàìjíríà, wọ́n kàn ń pa ènìyàn without even attending to that person. So those are the things ẹ pé mo kàn rí ní ìlú yẹn tẹ́ pé so kò sí good education, kò sí hospital, kò sí ọ̀nà tó dáa, kò sí omi, kò. Mo kàn ń wo àwọn èèyàn wa nígbà tó tún mé tó tún tẹ̀lé àwọn bàbá sáwìrì wọ̀nyí.
Àwọn wèrè Wike, àwọn bàbá Tinubu, àwọn I just look at them. Ṣé olè apààyàn?
Kan gbé kan ní Kan gbé kan bí ewu jàǹgó báyìí náà ni wọ́n ní. Ṣe bá mọ the funniest thing, àwọn èèyàn wa yìí náà, wọ́n máa sọ pé Ọlọ́run ló máa ṣùsì fún wa jàre, Ọlọ́run ló mọ ẹni tó máa ṣe dáadáa fún wa. Ṣojú wọn fọ́ ni? Àwọn tẹ́ ń tò tẹ̀lé yìí náà, àwọn tó ṣe yín débi tẹ́ dé yìí ni náà. Wáyé tẹ́ ṣe máa sọ pé Ọlọ́run máa tún yàn fún yẹn, kẹ́ ń tẹ̀lé wọn, ṣe ń tẹ̀lé wọn náà. Ó sú mi o, bàbá.
Yeah, okay, mo ń wo bàbá this ọba Lagoon the other time. Eh? Tó dìde, tó bẹ̀rẹ̀ sí í gbàdúrà fún akẹ́kẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire tèmi ti wá o, kò yẹ yín. Èèyàn máa ń dọ̀bálẹ̀ níwájú ọba ni, ọba òun dìde fún ènìyàn.
Wọ́n máa flat down báyìí ni.
Orí adé náà pé ẹni igbákejì ọlọ́, igbákejì òòṣà.
Àwọn òrìṣà ní ẹ̀ náà.
Yeah. And then you see, I can see our people being blinded psychologically and spiritually. They don't know anything. They are doomed by these fake pastors and these demonic politicians. They were charity. That is why I came way. I would have gone back home 7 years ago. Even bá ní £10,000 bá kú pẹ̀lú ilé gíga kéré kékeré kan tí mo, I know I can live a good life nílùú yẹn.
Absolutely. Kí lèèyàn wá ṣe bí lóyìnbó lèèyàn gbé yìí? Kí ló ń bá ká ṣe fẹ́ lọ? You won't go Nigeria and start buying four, five cars because you wan show off. That won't be your way of life.
Why?
You know what I mean? You want to build a palace so that you can be what?
Why?
Like, what people want to go back. People want to go back home, Baba. Eh? People want to go back home. They just want to go back like a retirement plan where they can just make it like a off and none of a thing, and they feel safe. Once everybody for don't o, we are next year, we are 2024, we are 2025. Máa lọ.
Yeah, because ṣé bá ṣe máa lọ ní, ṣé bá ṣe máa ṣe náà lélẹ̀ pé many people, I met a man at the off license lẹ́yìn mo ara kan. Bàbá yẹn, lẹ́yìn ìgbà tó lóun ṣẹ̀ṣẹ̀ gbàwẹ̀ tó wá ra jebeleje. Ẹ mọ̀ nǹkan tó pè ní jebeleje?
Èwo ni ẹ sà?
Gbàgbà lukoto.
Ok, ó ti yé mi.
Ro whisky, ó lóun fẹ́ fi ògógóró ní Yorùbá máa ẹ ṣáà gbọ́ ògógóró.
Ẹ tẹ̀ jẹ́jẹ́ o, ẹ má ẹ fẹ́ bọ̀, ẹ fẹ́ bọ̀, you go wound o.
Wọ́n á ní bàbá ti bẹ́ẹ̀ ṣe gbàwẹ̀ ní. Bàbá yẹn kò mọ̀ pé Yorùbá ni mí because kò mọ̀ pé Yorùbá ni mí títorí complexion mi. Yóò rò pé half caste ni. Mo wá kí wọn. Ó ní, "Bàbá, mo rí gbọ́dọ̀ wọ́n lẹ́fẹ̀ẹ́ fi tẹ́ mọ́lẹ̀ ni." À ó ní ọ̀rọ̀ ìlú yìí náà kò tó bẹ́ẹ̀. Mo nígbà ọ̀lẹ́ padà lọ́lé. Ó ní, "À àbúrò ilé kẹ̀, èmi máa jẹ́ kó wá lù mí pa." Mo ní àbẹ pẹ̀lú àwọn politician ni. Ó wá wojú mi, ó wojú kejì ẹ̀. Ó ní no. Mo ní mo mọ̀ pé politician ara yín náà ni. Ó ní no, ó ní kì í ṣe bẹ́ẹ̀ o. Mo ní any politician tá a bá rí nílùú yìí, máa pe àwọn boy tó wà fẹ́ káwọn ìgbà kan wá lù wọ́n pa.
Honestly speaking, I mean, tí ọba jókòó, tí ọba ro for sometimes, akọ pé kí lèèyàn ti fẹ́ ṣe báyìí, kí ló ń ṣẹlẹ̀, ṣé àwọn, as in, kí ló ń go on ní mind àwọn èèyàn yìí tí wọ́n rí rot yìí ni? But they don't give a damn.
Mean-
So tẹ bá rí wọn anywhere where you see them, beat them. Ẹ̀bọ̀n tí ọkọ sọ fún mi, ó ní bọ̀bọ̀ kan interview ẹ̀, right? Ó wá ní àpé, "What do you want to say about this whole Nigeria problem, this whole thing, what do you have to say?" When I turn out the wetin I have to say? That one a question and a suggestion. I say, "No, it's a question. What would you like to say about Nigeria?" They say, and one message I get: "If you see Buhari, if you see Buhari, tell him say make him avoid me o for road o. If I see him, I go beat him." That's how frustrated bí Naija ti push àwọn èèyàn dé nìyẹn. Bàbá, mo wà pẹ̀lú yín. Go on.
Yeah, Baba Sherry, I think the only way tèmi kàn rí pé oníkàkú lè ní ìsinmi ní ìlú yẹn ni pé marriage tí ò bá work, one is not by force to stay in a marriage that is full of violence, either domestic violence or worse psychological violence or whatever violence.
Even psychological.
The best thing ni pé kóníkàkú kó lọ, kí má bàa pa ẹ́, kó má bàa pa mí, or ká má bàa destroy nǹkan. So the better pé kóníkàkú lọ. So this is a marriage of inconvenience ní Nigeria.
So far.
I have said it before pé.
Mo ṣe ń wo Nàìjíríà, I said it about 2 years ago pé ó máa pín sọ́nà mẹ́rin. Yorùbá will be on its own, Biafra will be on its own, then the other two yẹn, mo mọ̀ pé Àríwá máa be on its own, but the third, fourth one yẹn, I don't know. But what I just see is that until tí àwọn jẹgúdújẹrá wọ̀nyí, because wọ́n line up ni. Bàbá kan sọ, one prophet, one time, ó ní àwọn bá máa kú tẹ̀léra wọn this year, as from last year yẹn, ó náà máa kú lọ bí ìgbà tó ń pa wọn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. And look at, do you know how many of us have died this year now?
Mẹ́fà ti kú o.
Do you know how many of us have died this year?
A year alone, exactly. Prominent.
Nílẹ̀ Yorùbá. Yeah, nílẹ̀ Yorùbá.
That's right.
So all this kind of a thing, ṣẹ́rí, until tí Ọlọ́run bá mú àwọn sáwèrè wọ̀nyí, sáwèrè ni wọ́n àtẹ Mrs wèrè, until tí Ọlọ́run bá mú wọn kúrò ńlẹ̀, Ọlọ́run dẹ̀ ní dáadé mú wọn kúrò lẹ̀, just like kan tí ọmọ aṣípa sọ nígbà yẹn, ó ní àwọn ìṣẹ̀dálẹ̀, àwọn irúnmọlẹ̀ ló máa lù wọ́n pa one by one.
Amú wọn bẹ́ẹ̀
Ikú ẹ̀sìn lọ́dà máa kú. Ẹ wo dídí Aláàfin of Ọ̀yọ́ nígbà tí wọ́n tẹ́ bàbá yìí sí kínní. Ṣé gbogbo ẹni gbogbo kínní wọ̀nyí, gbogbo gidigidigidi wo ilé ayé yìí, òun náà náà gbé sílẹ̀ lẹ̀ without ẹ wo àwọn ọmọ kéékèèké tó ń gbé bàbá yìí, wọ́n dẹ̀ gbé wọn gbangidi gbangidi, wọ́n gbé wọnú palace, wọ́n tún gbé ní palace, wọ́n gbé sílẹ̀ ilẹ̀. Ṣé gbogbo ilé ayé yìí náà, ògiri wo náà ló ti tán ẹ́? So Ọlá Elédùmarè kí àwa máa ń sọ kinní kan fún èèyàn kan, ó ní Ọlọ́run aṣọ wa. Mo ní kí ìwọ náà kó ṣọ́ ara ẹ̀. Ìgbọ́n nígbà tó bá tẹ̀ àwọn kúrọ́ fún ẹ, àwọn pásọ̀ kan máa sọ pé gbogbo ₦1,000 wá kó lè ṣe kinní kan. Ìwọ fún rẹ, Bíbélì sọ, Bíbélì tèmi mọ̀, ó ní wọnú kọ̀rọ̀ yàrá ẹ lọ, kó bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Ọlọ́run tó ń gbọ́ ní kọ̀rọ̀ á san fún ẹ ní gbangba pẹ̀lú inú kan. And it even said that can two people live together comfortably without agreeing with each other?
No. They can't.
Mayegun, I have to agree with you to see where you are going. We have to, we have to, we have
I choose to go with me without a fight. You also have to agree. But if I start dragging you, say, "Where are we going?" "Shut up your mouth. Let's go, John." Ah. Even people who seeing us on the road will say, "Ah, kí ló ń ṣe ẹ̀yin méjèèjì, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, kí ló dé tẹ̀ ń fara yín lọ kákàkiri, ibo lẹ̀ ń lọ?" That's what Nigeria, that's the oríta mẹ́ta tí Nigeria wà ń sìn yẹn. Sir, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n gbé last call mi tonight.
Okay.
Thank you so much for your time.
Máyé Àpòrò ẹ̀pà Jẹ̀bú.
Baba. Oya, gbogbo níṣe for everybody. Eh? Kò ní bàjẹ́ sir. Nice one. AK láti London. Mo rí ẹni tí mo rí ẹ̀ rí o. Hello.
Mo fẹ́ bá Mayegun sọ̀rọ̀. Hello.
Hello, sir.
Ah. Pastor.
Mo rò pé jí ò lè mí ní ẹ̀yin ni wọ́n jẹ́ elder lórí ní temple àwọn elders.
Ẹ kú pastor.
Ìkànnì àwọn elder ti dé o. Elder Ọláolúwa.
Ok, Daddy G o, ẹ kú àìrí ní ìbéèrè ẹni o, kò dá báyìí.
Àgbà fẹ̀mí béèrè, ó yẹ ká ti fẹ̀mí connect lórí ta tọ̀hún yẹn láti jọjọ́ yìí. Ó yẹ kí sọ́mà sọ àmì wò pé à ń fẹ̀mí connect. Ẹ máa wo, ẹ jẹ́ sọ̀kọ́ fún yín o. Ibi tẹ́ ti máa prove mi right nílé yìí o, tẹ́ máa fi mọ̀ pé à ń fẹ̀mí connect bá àti ẹ̀ béèrè yẹ́.
Oh yeah.
Láàárín the next 2, 3 minutes, majority nǹkan tá ti sọ́nbì láàárín ọ̀sẹ̀ kan sìn, ó máa pẹ̀lú majority nǹkan tẹ́ máa sọ. Ẹ prove me wrong.
Yeah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ yeah, it's true.
Yeah, ẹ jẹ́ Ẹ bá wa dá sí.
Yes. Hello.
Sir, mo ń gbọ́ yín o, gbogbo wa là ń gbọ́ yín báyìí o.
Okay. Sẹ́rí, at least ọmọdé ni mímí rẹ̀ kí n sọ ọmọdé náà. I was born in 1965. So ti yẹ yín sìn. Are you listening to me?
Gbogbo wa là ń gbọ́ yín, sir.
You see, aha. Ẹ jẹ́ káká, you see, Nigeria, àwa ni we are the one that press the button of self-destructions. We destroy ourselves. When Nigeria was created, they put Nigeria on the mark with India, South Korea, okay, because of our potential. Then they put us as a favorite to develop before those countries. But what do we do? We took a reverse gear.
That's right.
And this is where we find ourselves because we are not honest people. And this problem, hello, hello?
À ń gbọ́ yín, sir o.
Hello?
Sir. Go on, sir.
Yes. And this problem come from Hausa people. Okay, I will be very bold to say this because Hausa Fulani, they are building the country according to their own view. They are building the country the way they want the country to look like. That's what they are doing. And the Nigeria problem, ó dàbí ìlù tó ya díẹ̀díẹ̀ ni. So ti èyí ń sìn. So Nigeria drum is becoming broken, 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 and we are continuing beating it. And that is why when Buhari left power, when Buhari left power, and you are managed, if you are managed, because the elections of 2023, if they manage hold it, it will be the end of Nigeria. Now, I always say something. I said within 7 to 10 years that we no more Nigeria. But now I reduce it to 6 to 9 years now. I'm not a coward. I'm not a stupid man. I know what I'm saying. Now, do you know the joker now? Hausa, Fulani, they've already bent or make up their mind by 2023. Another that must continue either way. You see, I'm very sorry for this Tinubu. The problem is this. Many of these people are part of these people that operate this system, but they don't understand that system themselves.
They don't.
Say, who told Tinubu that Tinubu is going to become president in 2023? He's a fool.
He said this is an agreement. It's his own right.
He's a fool because he doesn't know the score. And within the next 3 weeks, within the next 3 weeks to 4 weeks, that idiot called Tinubu is going to know the score.
I think it's going to be May 20 something or so. That's when they will do their primary. Next about 3 weeks away.
Aha.
Just three weeks away.
He's going to know the, Yes, he's going to know the score. You know what came out. You know what came out tonight. You know what came out tonight. Now they bring this guy out again. You know this wèrè at the National Assembly, Ahmed Lawan.
Senate, the Senate president, the rubber stamp.
Ahmed The Senate president is going to get his form tomorrow or I don't know, on Tuesday or where.
Oh, president as well. Èrò ti pọ̀ gan lẹ́yìn Gali Mukai bàbá yìí o.
Oh, yes.
Mo ń gbọ́ yín,
So now APC knows that PDP is ready to give the ticket to Atiku or anyone or this way any Fulani can carry AK-47 anywhere because any Fulani in the world, they are Nigeria. You know they will Bala Muhammad.
Yes. Bauchi governor.
Okay, or Tambuwal, they are, aha. So now to counter attack them now, they now said they bring this is their discussion today. They're going to bring Ahmed Lawan. Okay, they are now saying that Ahmed Lawan will now counter attack PDP, and they're going to go to East Igbo land to go and bring the files. Okay, and this is the warning.
So it's another twist, Another twist now that they are cooking. Go on.
Oh yes, and this is the game for my Biafra brother, articulators. Some of these articulators. This is the game on the ground now. All right. So let's leave them with their madness of 2023 anyway, because it's not going to end well.
No, it's not.
Because that's the beginning. That is the beginning of negotiations of separating Nigeria. So we are going to divide 2023 election. 2023 elections will pave the way for us to for Nigeria to divide.
The event that will lead to that 2023 will pave the way for the eventual bye bye ká má pàdé mọ́.
Yes. Oh yes. And I and quickly is this: I heard something about Tinubu that Alaafin of Oyo wanted to give one chief title to Gbajabiamila. You understand? You see, I will say that one is a pure nonsense. All right. I know they are going to give, they wanted to give him Ba Asofin, whatever, something like that. Yoruba people are not, that's why we are not idiots.
Aṣòfin Yorùbá
Okay? Yoruba have produced a lot of brilliant kids all around the world. Okay? Now, for if it is true, I know Tinubu will not be descend so low to think that way as well. Okay?
So now what is going to happen at the end of the day is this: I don't want us to divide. If Tinubu come back by the time the fire cut, by the time it finish with the fire that is going to cut him.
When the fire when the Fire chase bushmeat, come back.
Oh. Aha, when he come back, because the truth of the matter is this: to take Nigeria, to take Yoruba out of Nigeria, we need every one of us, most especially all these people that have stolen a lot of money. You understand? These people stole a lot of money. They've used Nigeria system to Nigeria's authority to leverage with international people. They know people to talk to. Okay? So for someone to stay somewhere, if Tinubu say whatever, no, let him come. When we form our country, there will be a constitution. Constitution, the new Yoruba nation is not going to run on the auto auto system.
No,
There will be a constitution that will bring. That's right, the constitution that will engender new policies.
That's right.
Okay, that will bring our Ọmọlúwàbí out. So people shouldn't fear about that. Okay.
Thank you, sir. Thank you so much.
So now, Please, please, and please, let all this wèrè Tinubu, Obasanjo, my Nigerianness is bigger than whatever. All of them very soon now, before now, 2023, they will know that their Yoruba is far, far better than their Nigerianness, because there's no Nigeria. It's only stupid Igbo and Yoruba that they are building Nigeria. We, stupid Yoruba people and stupid Igbo people, we are the one building Nigeria. Hausa Fulani doesn't build one nation for anybody. When I was young in Second Republic, when Awolowo, when they are fighting to trade, to give all of us free education, free medical services, and so on. Okay? Awolowo doesn't win the election. Shagari won. What is their campaign? One nation, one destiny. That is the campaign of the NPN in Second Republic. That Second Republic, I was in secondary school. Bola Ige was, for example, Bola Ige was the governor of the old Oyo State. They never separate them. I was in secondary school. I don't pay a penny. I don't buy a pencil. They buy all the books for us. I don't pay school fees. They buy school up to pencil, up to all the textbooks. That's what they bought for us in Lagos State, in Ogun State, in old, they call it Bende, no, they call it Bende State. That time, that Bende State comprises of Edo and Delta now. Then the other one, Kwara and Kogi together. Then the other one, Ondo and Ekiti. Because the young people, the problem now is that the young people that they born around 1990s, people need to continue telling them the story because the Baba, I want to put you wrong that the generations before you, because I'm part of the generation before you. Okay? We do a lot of things. And the reason why we do a lot of things is that because we have common enemy, which is the military, and we face them. And our life that time is far, far better than the life we are living now.
That's right.
Okay?
That's
Please, please. And at that time, we don't have that technology that young people have now. This technology around now, let us use it and make sure we liberate ourselves.
Thank you so much, sir. We will.
Please. And please.
Thank you, thank you so much. Thank you so much, sir.
Thank you. All right.
Elder, and good to have you back, sir.
Thank you. Thank you.
Welcome back.
Thank you.
That's Elder Olaoluwa. I have another caller, and I think. Oh, hello there.
Hello, Michael.
Hello, Princess. Ẹ̀yin ni last caller mi lálẹ́ yìí o, because time ti wá wà up báyìí, sadly.
Baba.
Yeah, go on, ma.
Okay. I'll just be very fast. I have so many things to talk about, but I'll be very, very, very fast and The guy that called earlier, yeah, that said he's one of the best country in Europe.
Go for it. Take your time.
Oh, mo lè ló ṣì sọ. But sometimes when you don't know your history, yeah, Jerusalem tèmi lè bí wà yìí. This Nigeria. Àjàkú omele ni. Àjọmọ̀jà tán ni. I'm not running to anywhere.
Lẹ́mi ló máa last.
Tí n bá sá lọ, Àwọn ọmọ mi máa padà sá lọ later. Eré tètè kó Agége táwọn òbí wa sá, òun ló jẹ́ ká bára wa níbi tá bára wa yìí. And èèyàn tó bá fi hàn pé Europe yẹ ó jálùjọ́ náà, òun kò sí sọ. Kò sí sọ rárá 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 at all.
But for how long ni ìlú yìí fẹ́ jẹ́ ló fẹ́ save fún àwa fúnra wa gan báyìí sí?
Ibi tó ti
For how long ni Europe yẹn máa ṣiṣẹ́?
Baba, all the rich country you think there is, none of them are rich. None of them are rich. They are feeding on us Africans. Do you understand what I'm saying? They are milking this continent. They come out with UNICEF, with UNESCO, with Red Cross. They come across to us. Ẹni tó bá ti gba sàárà ò lówó lọ́wọ́, Máyégún.
That's true. Atọrọjẹ.
Ẹni tó bá ti tọrọ bára, atọrọ jẹ yẹ, atọrọ jẹ ò ní lárí. Ihun tó present fúnlé ayé nìyẹn, nǹkan tí kíní wọ́n gbé nìyẹn, nǹkan tí media wọ́n gbé káàkiri nìyẹn.
Tẹ bá wo ń gbà mí tí bá jókòó sí ilé báyìí, Tó bá ní $1, all it takes is just £1 to give water to these children in Africa.
They come to you.
Wọ́n dàgbé kí n ju fún television.
Olórí burúkú ló máa ń sọ yẹn. Olórí burúkú ló máa wo Western media tó máa jókòó báyìí. Bàbá, critical thinking is now a superpower. Àwọn èèyàn ò láròjinlẹ̀ mọ́. Kí ló fà á tán láròjinlẹ̀? Ẹ̀mí tí ò bá sinmi, ẹ̀mí tó bá ń ṣe làálàá, oúnjẹ ló máa máa wá. Ọkùnrin tó bá jẹun tán, tí kinní ẹ̀ bá le àná báyàwó ẹ̀, wọn ò ní kọ́ wọn kọ́ tó ṣe yẹn, but the normal critical thinking tó yẹ kó ṣe, wọn ò ní rí yẹn ṣe.
Ti pọ̀ jù, yẹn ti pọ̀ jù.
Yes. By the time tí World Economic Forum tó bá ní àwọn èèyàn wa tó wà ní diaspora lára, by 2030, Africa will be a heaven. When you see that one, you think you'll be washed all your life. They wash your going out, they wash your coming back inside. You have to have something cheap to enter your social media. They are monitoring your text messages. Ibi tí òyìnbó bá ti ṣe PR fún yín pé tí yín làwọn ń ṣe, wọ́n ń tàn yín ni. Àṣàwọ̀ èèyàn wá fẹ́ gọ̀kú ni. Tóyìnbó bá ti ṣe PR, oh, World Economic Forum, kí ló mú dání? Ta ló dìbò fún wọn síbẹ̀? Who asked them to be there? Whatever it is tá à ń ṣe ń sìn, Máyégún, àwọn alálẹ̀ ló ń tì wá ṣe, àwa kọ́ là ń ṣe. So that táwọn èèyàn wa bá máa dé, wọn á lè rí bí dé sí ni.
God bless you, princess. In fact, Sọ yẹn, honestly speaking, àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n
Àwọn èèyàn wa máa dé. Bàbá, àwọn èèyàn wa máa dé. Bàbá Ọláolúwa sọ nǹkan kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n ní Tinubu ò lè stoop so low láti ṣe àwọn nǹkan kan. Mo fẹ́ correct bàbá Ọláolúwa àti miss wọn, mo béèrè yín níjẹta àti jẹrin. Ṣẹ́rí Tinubu tẹ̀yìn wò yẹn, tó bá lọ òde ìyàwó, òun nìyàwó ń bẹ̀. Wèrè ẹ̀kọ́ ló ń ṣèyàwó o. Tó bá lọ òde òkú, òun ló kú bẹ́ẹ̀.
Òun lọ wá sí.
He's always wanting to be the center of attention.
That's right.
Tó bá lọ síbi tó ti ń ṣọjọ́ bí, òun lọ lọ́jọ́ bí lọ́jọ́ yẹn, ó máa kágbádá sára bí ẹni tó lọ́n ti ṣàánú ni. Ètò rẹ̀ mo sọ pé tá a bá ń dì pẹ̀lú àwọn tí ò bá ní tìjú, kò sí ohun tẹ́ fẹ́ fi ṣe wọn ní tìjú ni. Bàbá Ọbásanjọ́, àìní tìjú ló jẹ́ kọ́ dàbí bírí gógó bí ọ̀bọ síbi tó wà yẹn. Ọ̀ṣọ́bà, àìní tìjú ló yẹ kó wà níbi tó wà yẹn, kó tí ohun tẹ́ fẹ́ ṣe sí. Tinubu, àìní tìjú ló ṣe ń jalè kiri. Àwọn òbí tiwa, nígbà tá a bá mú nǹkan tí ò ń ṣe tiwa kékeré, tó bá ń bá wa wí, a máa dojúbolẹ̀ báyìí ni, torí pé a ní tìjú, torí pójú tì wá ni. Èèyàn kan fẹ́ hijack, Aláàfin fẹ́ ṣe ìgágbá, Aláàfin.
Ṣáláàfin yẹ kó wà lórí oyè yẹn ni. I was saying it on a platform, on, no, on a group, yeah, on a group chat. Ẹn tó yẹ kó joyè yẹn gangan, ṣe bá gbà lọ́wọ́ ẹ̀ ni ó ní kò kàwé. Ó ní gbé kéwọ́n fi máa ń kí bàbá láàfin pé gbogbo lẹ́tà tó kọ, ọwọ́ àwọn ló dé sí, kinní kan ló ṣe. Èèyàn tó bá ti bí yẹn ṣe máa lọ nìyẹn, òkú máa ń ṣẹlẹ́yà náà. Máyégún, táwọn èèyàn bá dúró ní dúró pé ah, kò sírú àwọn ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ikú á pa wèrè.
Sharp sharp.
Ọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe, àrùn padà ṣe wèrè ló fi dèrò hospital tó fi kú pi.
Àrùn yẹn ò mí sí gan. Ó mẹ́ni tó
Bàbá, bàbá, ó kọ̀ dàbí ẹni tí kú ń wá tó wà ní bulletproof car ni. Ṣé kú fẹ́ lọ fìbọn pa ni? Ṣèbí kíkú kọ̀ wọlé, kó kọ̀ yọ fìlà lórí wèrè, kó dẹ̀ ní ká máa pàdé o, lògùn bá ṣẹ́.
Bá mi lọ́nà o, bọ́ọ̀sì máa tó lọ o.
So
Kò bá mi bẹ́ẹ̀.
Bàbá, gbogbo à ń sáré kákàkiri, à ń ṣe ìlú tó bá ti ń gba, tẹ bá ti ń gba tàrà, ọmọ alẹ́ poor ni. Àwọn people wá gbé sàrà wá bá yín níwájú yẹ́, wọ́n wá kó epo yín, wọ́n wá kó resources yín lọ lẹ́yìn. Mayegun, why should one unit of their money be 800 units of our own money?
I'm still
We are the one with the resources.
Wọ́n là ní nǹkan kan láti fi back ẹ̀.
We are the one with the resources. Why should one unit of their money? Tesla ò lè ṣe, kò lè ṣe mọ́tò tó ń ṣe tí ò bá dé Congo. Ayé bá mi ṣe wọ́n ni. Ṣọmọ pé wọ́n ló ṣe ní bátìrì mọ́tò.
Steve Jobs
Àwọn èèyàn kò sùn, ó kọ̀ọ̀kan ní síbì kan náà ṣá.
Ẹ nà, Steve Jobs ò lè design ní Apple iPhone 1, iPhone 10, iPhone
Ajé kò ṣá máa ó máa lò ó máa lò ó Congo. Ó máa lò ní Congo. Tẹ bá wá ní ti yín ṣe, báwo làwọn ṣe fẹ́ wá exploit yín? It would have been better. It would have been a better world. Táwọn wèrè tó pera wọn lóyìnbó yìí tó bá lè wá, tó lè wá, kọ́ lè dúró, kọ́ lè tọrọ báyìí, á dẹ̀ múlé wọn lọ́wọ́.
Àwa ló yẹ ká máa mówó fún wọn.
Ọgbọ́n àgàbàgebè yìí ta ẹ àwọn ọlọ́mọ fún wa owó tẹ dẹ́ pé iṣẹ́ lẹ́kọ̀ọ́ decide láti bẹ̀rẹ̀ sí ní gégi, tẹ bẹ̀rẹ̀ sí ní print paper. Bí Amẹ́ríkà ṣe wà yẹn, táyé owó bá máa bàjẹ́, kí Saudi má fowó wọn rán níṣẹ́ mọ́ tààrà wọn. America, I live in United States is the world power. Máa wò wọ́n báyìí pé àṣé ṣé akókòrò máa ṣe yí báyìí. World power bo àwọn bo.
Ẹ̀yin wo?
Ṣé àwọn ọmọ bí money ṣe ń work ni? Ṣé àmọ́ bọ́ Australia ṣe bóyá ń ta weapon fún Saudi tó fi ń ba ayé Yemen jẹ́ ni? Australia tẹ́ pé tẹ́ bá débẹ̀, kangaroo lẹ máa máa rí àti koala.
Ó ti yẹ yín tó máa máa kànlẹ̀kùn yín lọ́wọ́ àárọ̀ pé ṣe ní coffee, àwọn kangaroo ẹ wá lélẹ̀.
Ṣé Boeing ò máa ṣe bọ́ ni?
Tó bá sá lọ láàrin títì.
Do you know the amount of people profiting from the war in the Middle East, in Yemen? Àwa tá à ń rojọ́ yìí, consciously or unconsciously, à ń sponsor ogun yẹn gan. Tá a bá ti patronize àwọn wèrè tó ń ṣèbọn yìí síta. Ẹ ká jẹ́ kára wa máa balẹ̀ o. Èèyàn kan gbogbo àwọn best country in Europe, kó bàjẹ́ fún best country, kó bàjẹ́ fún àwọn tó ní Europe. Kò ní padà dá fún gbogbo wọn kọ́ sáwọn lọ́sọ̀ bó ṣe wà yìí. Rárá, wà ní Stockholm syndrome, wà á máa praise àwọn tó kú àgbákò bá ẹ. Yorùbá nation yìí ni o, òun nìkan ló lè ṣe kọ́dún ìdẹ̀ tó jálẹ̀. Bàbá kọ́dún ìṣòwò, you know when I started, when I joined this show, èpè ni máa kọ́kọ́ gbé wọn ṣe pé àlọ́ máa máa kú, ọ́ máa máa fọmọ di ni. Ọdún kọ́ máa kú, kọ́ máa fọmọ di lọ́wọ́ ẹ̀. Ẹ ọdún kọ́ máa kú, kọ́ máa fọmọ di lọ́wọ́ ẹ̀. Ọdún yìí náà la máa gba Yorùbá nation yẹn.
Àṣẹ o.
Ó dàárọ̀, egun.
Kẹ́ni ká sùn re o, any nice one, yeah? So ibi tí a ti máa draw curtains yẹn lélẹ̀, time wa ti wà up, right? So to my friends who have been watching from the beginning to this point, this is where we're going to draw the curtains, okay? Thanks for your time with me tonight, and I hope we're going to see some other time as well. So we didn't deliberate much on my proposal tonight, except for Prince Jejeman, who said something about it. Everyone else just said a lot of things that eventually made this night more eventful, I would say. So to those who spent their time with me tonight, thank you.
and those who called in, and all of you who are also going to possibly drop your offerings just before you go. Do so before you go. Like the video before you go, okay? Currently, YouTube, Facebook, I don't know what's going on. So they cut us down a little bit, or maybe it's because of what we are discussing. So we have a lot to look forward to this May. And I will try my best to open the window for communication on how you can get involved and what you can do. But we have a major thing to look forward to this month. This month of May is the month we are going to know which direction all these our ideas, which direction it's going to take. Okay. And then, in June, we expect that we are going to have a party in Glasgow. So I'm going to invite many of you down to Glasgow. So maybe you should start saving your ticket money, your flight money, and everything you can save. There is going to be a party in Glasgow in June, and it's going to be for my daughter that we expected this month. So just to tell you, though, to let you know ahead of time. But until then, I'm going to see you here again some other time. So make it a date. Like the broadcast, share it. Subscribe if you haven't. I'll see you again the next time.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣe eré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣe eré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì.
Ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.